Àgọ́dọ̀yọ́ kì í jẹ́ Ọ̀yọ́ méje ló tú kíran bàbá wọn tó dọ̀yọ́ yìí.
Tẹ́ ẹ bá bímọ, orúkọ rẹ̀ ni ẹ sọ ọmọ yín o. Ọmọ òfò, ọmọ àdánù, ọmọ kú, sókọ rẹ̀ lélẹ́yìí, orúkọ tí bàbá wọn ń jẹ́nu. Lọ́dọ̀ Ọlọ́run.
Yẹn fi ń pè ní ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún làgbà fáláàfin. Tí ẹ bá kì wọ́n débi ojú wọn pa kókó ni. Dé wọ́n sì gbọ́dọ̀ rí tí wọ́n jẹ ni wọ́n jẹ, wọ́n mú egun wọn tún lé. Wọ́n bá tún lọ yá lọ́la, ó ti tún yá náà nù. So ojúṣe tiwa lọ́dọ̀ bàbá wa ni pé ebi ò gbọ́dọ̀ pa àwọn tí wọ́n ń jagun fún bàbá wa.
Orúkọ mi ni Chief J. Olóògùn JP, Balógun of Alágọ̀ọ́jà land. Ó ní jagunjagun Ọ̀já láti ọba tẹ̀tí Alágọ̀ọ́jà ti wá ni wọ́n ti jọ dé ilẹ̀ ni wọ́n fi tẹ̀lú yìí. Bógun bá sì dé, àwọn náà wọ́n ó ké sí.
Orúkọ mi ni Ahmed Raimi, Chief Ìkọlábà Omilana Amari.
Orúkọ mi ni Alhaji Yekini Ọlátúnjí, Mọ́gàjí Ailúmọ̀ Ruling House, Ọ̀já family. Èmi ni mo jẹ́ mọ́gàjí fún ìdílé Ailúmọ̀ Ruling House, torí family kan náà jọ ni wá, bàbá kan náà lọ́sẹ̀ wálé.
Orúkọ mi ni Olóyè James Káyọ̀dé Onífádé, Balógun Àgọ́ Ọ̀jà, Olúwo Àgọ́ Ọ̀jà. A tún wà fún ẹ̀ṣọ́ ìlú, ààbò fún gbogbo ìlú Ọ̀jà.
Orúkọ mi ni Oyèrọ́gbà Oyèsọlá Rahman, láti inú ilé Ìkọ́lábà Eléńlẹ̀ lábẹ́ bàbá wa Alágọ̀ọ́jà. Ojúṣe tí èmi gẹ́gẹ́ bí olóyè lábẹ́ bàbá wa Alágọ̀ọ́jà ni wípé gbogbo ìgbà àwọn ò gbọ́dọ̀ jìnnà sí wọn. A sì gbọ́dọ̀ máa fún wọn sùn lóòrèkóòrè bá tiẹ̀ dáko baálé àgbẹ̀ òròkò.
Orúkọ mi ni Chief Okediji Timothy Ọláyíwọlá, the.